Àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ sọ̀rọ̀ àgbà fún láàárọ̀ yìí. Ọ̀rọ̀ àgbà tí mo sì fẹ́ sọ yìí, ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ má gbà sódì o. Ẹ̀yin èèyàn, ẹ má gba ọ̀rọ̀ sódì ńgbà míì. Ìjà ọ̀bá tí máa pọ̀ jù láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, àbọ̀ bá ṣèmi ni n ò ní gbà, ìní máa jẹ́ kíjà ọ̀pọ̀. Táyé ni wọ́n kọ́kọ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Táyé Currency, Táyé ọmọ Fọ̀kànbàdàn. Bọ́lọ̀ ń bá dúró ti ní àádúró tọlọ́run ni o. Ọlọ́run ti dé sọ́dọ̀ Táyé, kí Táyé ọ̀yà dúró, kó dúró gírígírí, kọ́mọ̀ jẹun ó lé Ọlọ́run kó lọ́dọ̀ òun. Ní ọdún tí mo kọ́kọ́ mú Táyé lọ Mọ́kà láyé, Mọ́kà rẹ̀ àkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ lọ, èmi mọ́rán Mọ́kà ọ̀hún. Tìgbéraga kọ́ ọ̀rọ̀ lọ́kàn láàárọ̀ yìí o, jẹ́ mo fẹ́ sọ rí. Àjọ lọ ní èmi àti ẹ̀. Àwa dé Mọ́kà lọ́dún náà, a fẹ́ lọ sàkò, a lọ sàkò ní Jamra, a fẹ́ lọ lẹ̀kò ní Jamra, à ń lọ rèé sà òkò ní Mínà. Ibẹ̀ láti pàdé Pasuma àti Táyé Currency. Mi rò pé wọ́n ti mọ́ra dáadáa púpọ̀ ńgbà náà. Mo wá introduce, ó ní wá kí mi bàbá, gbogbo lé ń kọ́ nǹkan kan, ẹ kú rìn. Mo wá introduce Táyé, ó lé à Táyé ọmọ mi ni. Ṣebí Táyé Pàṣọ rèé? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ọmọ mi ni. Wọ́n ó ti mọ́ra, ṣùgbọ́n wọn ò súnmọ́ra wọn púpọ̀. Mo rántí wípé ẹni tí Pasuma kíní ìtẹ́ rẹ̀ tó mú lọ́wọ́ tó tí ó fẹ́ fi sùn, ó ní kí Táyé ọmọ bọ̀ lọ́dọ̀ òun. Ẹni tèmi tèmi mú lọ́wọ́, èmi sùn sẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n wá jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń sọ̀rọ̀. Pasuma sọ lọ́ọ̀fù ńjọ́ náà débi wípé ọbọ̀ aago ọwọ́ ẹ̀ ọbọ̀ fún Táyé Currency. Ó sì fún ní hard currency ńjọ́ náà. Ó lè mọ́pọ̀ o, ó lè mọ́pọ̀ o, ṣùgbọ́n ó fún ní owó hard currency. Àìdá dọ́là ní ọ̀páǹsì mi mọ̀, ṣùgbọ́n hard currency ni, kì í ṣowó Mọ́kà.
Wọ́n lé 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 wọn bá.
Ńgbè mi ọ̀fẹ́ bá pín bẹ̀ tábà pé wọ́n mọ̀ pé ló ni wọ́n fún ọ nǹkan kan. Èmi ò wádìí ẹ̀.
Wọ́n lé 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 wọn bá.
Pẹ̀lú ẹ̀ ni wípé.
Ọ̀tọ́ mi bá wọnú àgbọn. Wọ́n wá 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 wọn rí.
Nígbà tá a jí, tá a sùn, tá a jí, Táyé ń tẹ̀lé Pasuma, Pasuma ń mú un káàkiri pé Táyé Pàṣọrè o, Táyé Pàṣọrè o, láàrin àwọn èrò Mọ́kà. International ni Pàṣọ bá wá, international làwa náà bá fò lọ́dún náà. Kí ni mo fẹ́ lò pẹ̀lú ẹ̀ ni wípé níjọ́ náà lọ́hùn-ún, Pàṣọ ti blow débi wípé béèyàn bá kí tí ó bá dáhùn, ó láǹfààní àti gbójú sẹ́gbẹ̀ẹ́ kọ́kàn, báwo ni o, ṣó wà pa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, láì tí ì mọ ibi tí ọ̀rọ̀ Táyé Currency ọjà sí, Pàṣọ kò mọ́ra, ó fi gbogbo ọwọ́ kò mọ́ra, ó sì fìfẹ́ hàn án. Kò sì wọ́pọ̀ nínú àwọn aṣíwájú, yálà onítíátà ni, àbólórin ni, àbéléré ni, àbóní nǹkan kan, àbí sẹ̀líbírìtì kan ni, àbólóṣèlú kan ní máa fa àwọn ọmọ ọ̀dọ́ wọn mọ́ra bẹ́ẹ̀. Ó fa Táyé mọ́ra dáadáa.
Ìkà ò sunwọ̀n. Ẹ má má ṣe o, ìkà ò dá.
Ó sì ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Débi pé Táyé náà ṣàdúà fún un nígbà tí a lọ rèé tàwáàfù. Lọ́mọ gbàgbé Pàṣọ, Pàṣọ ṣe dáadáa pẹ̀lú òun. Ọlọ́run má jẹ́ Pàṣọ wálẹ̀ o. Tí mò ń fetí mi gbọ́, Ọlọ́run má jẹ́ Pàṣọ wálẹ̀. Ọlọ́run jóun náà ó dé èèyàn, Ọlọ́run jóun náà ó tó. Mo ní máa ṣàdúrà ara tiẹ̀ náà, máa ṣàdúrà ara tiẹ̀ náà. Ọ̀gá mi Pàṣọ, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀ o. Ọ̀gá mi Pàṣọ, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀.
Bá aago tó fún jọ́ náà ni bí pásítálì bí hard currency tó fún ní àdúrà yẹn pọ̀. Èmi gan tí mo mú wá mọ́kà kọ̀ọ̀rán tí ṣàdúrà fún mi, mọ́yà ń ṣe é fúnra ara mi. Ọlọ́run má jẹ́ mi náà wálé, Ọlọ́run jẹ́ mi náà máa gòkè o. Mo rántí ń jọ́ náà, ó ṣàdúrà fún Pàṣọ, ó ṣàdúrà fúnra ẹ̀. Ṣé Pàṣọ òkúkú sí ń bẹ̀ ń jọ́ náà? Ọlọ́run jọ́ náà ó ní hin òun gbọ́ òun gbà. Àdúrà Pàṣọ gbà, dídé tó ti Mọ́kà yẹn dé, ó yẹn rẹ́kọ̀dù ńlá kan, gbogbo lẹ́mì tìtìtìtìtì. Àdúrà Táyé náà gbà, dídé tó dé, ó gbé àwọn rẹ́kọ̀dù ńláńlá jáde, àwọn èèyàn sì kó jẹ́. Ó ṣe dáadáa púpọ̀. Láti ìgbà tó tiẹ̀ ti Mọ́kà dé tó ti bẹ̀rẹ̀ láìfù, àwọn àfẹ́ gbọ́n nǹkan míì mọ́. Ohùn rẹ̀ wá close pẹ̀lú Pàṣúmà púpọ̀, ṣùgbọ́n ó lọ làákàyè nípa wípé ọdọ́gbọ́n blend ohun ẹ̀ sọ́tọ̀, torí kìbá máa jẹ́ Táyé Pàṣódò ní Ọlọ́run náà ni. Ẹ wo gbogbo àwọn tí máa jẹ́ kinní kan tù ẹ̀yìn nǹkan kan yẹn, tí wọ́n máa jẹ́ bíi dẹ́bùtì, tí wọ́n máa jẹ́ nǹkan kan, wọn ò mọ̀ lè di ẹni tó lóko láéláé. Ó rí àwọn èèyàn wọ́n advice ẹ̀ wípé ìwọ náà máa dúró lórí ọwọ́ àtẹsẹ̀ rẹ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ó ń jáde kúrò nítùgbà Pàṣọ, ó fi lùjọ́, ó fi dẹmọjọ́, ó fi gbogbo ẹ̀ jọ́. Ó wá jẹ́ pé tóun bá ń kọrin, wọ́n ti ń dààmú pé Táyé Currency, Táyé Pàṣọ lélẹ́yìí, ẹ eléyìí Pàṣùmà ni. Ó yàtọ̀ fún ká kọ́kọ́ mọ́ ọ gbọ́ tí ó bá ti dákú ara rẹ̀, ká mọ̀ lè mọ ẹni tí ń kọrin, ká mọ̀ pé Pàṣọ náà ni. Gbogbo ìgbà náà Pàṣọ ní ń ṣiṣẹ́ fún, torí pé ẹni tó ti wà níwájú ó ti mókè, kò sí nǹkan kan mọ́. Ọ̀rọ̀ ìràwọ̀ Pàṣọ dẹ̀ ní ìràwọ̀ tó ní agbára ni. Lẹ́yìn ìgbà tí Táyé dúró lórí ẹsẹ̀ rẹ̀, tó change orúkọ sí Táyé Currency, nǹkan yẹn ò drop, ó tún lọ òkè ni. Síbẹ̀síbẹ̀ gbogbo ìgbà náà ó gba Pàṣọ lọ́gàá ẹ̀. Bí Pàṣọ bá wá ṣeré ń bàdàn, yọ lọ pàdé ẹ̀.
Ló fọ ìka ọmọlàkejì.
Bọ́bá lè kó yọ̀ọ̀yà lè Pàṣọ tí ó lọ́ọ́ kí. Tí Táyé Currency mọ̀ ń fa ayọ̀ fún yín yẹn o. Ṣùgbọ́n àmọ́ bí èṣù ti wọlé, nítorí wípé Táyé Pàṣọ, Táyé Currency tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà tí ó sílé rẹ̀ ńbàdàn, níbi ilé rẹ̀ Ìbàdàn yẹn ńlá àwọn èèyàn ti kọ́kọ́ ń sọ̀rọ̀ pé ẹ̀ ń tọ́ ẹmuléètì ọ̀gá rẹ̀ ló yẹ kó pè kó wá bá kọrin ìsílé. Ṣùgbọ́n lọ́kàn tèmi, èmi gbà pé bọ́yá Pàṣọ ti gba eré ńjọ́ yẹn, toró ṣe ó hùwà kan ńjọ́ yẹn, ó sì wá wíwá tí ó wá. Wíwá tó máa wá, ó tètè dé láàárọ̀, ó sì lọ ṣàdúà sílé.
Wọ́n wá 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 wọ́n rí.
Kódà káwọn aláàfáà ó tó bẹ̀rẹ̀ sí ní máa ṣàdúà láàárọ̀, Pàṣọ ti wá, ó ti lọ. Èmi rí ńgbà tó wá o nígbà sílé Táyé Currency. Àwọn tí ọmọdé ọ̀rọ̀ ń sọ pé Pàṣọ lọ́yẹ̀ ó pè kó bá sílé ẹ̀, ṣùgbọ́n Pàṣọ ò fi ṣèjà. Ọ̀pọ̀lọpọ̀ tí ó bá sọ̀rọ̀ kọ́kọ́kọ́ máa wádìí ọ̀rọ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Èyí tí mo tún rò pé ó tún dájà álẹ̀ púpọ̀, òun ni wípé ọmọ eléré kan wà ń bàdàn, wọ́n ń pè ń Tírí Lẹ́dà. Òun náà ń kọrin bíi Táyé Currency tẹ́lẹ̀ tí ò yàtọ̀. Kò pẹ́ kò jìnnà, àmọ́ tó ṣẹlẹ̀ ló yí kúrò ní láì Táyé Currency lọ́lọ́ mú Pàṣọ tán yányán. Tírí Lẹ́dà èyí sò mú Pàṣọ débi pé tí bá ń kọrin ẹ rò pé Pàṣùmà ni. Pàṣùmà náà sì láìkẹ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ sí gbogbo eléré.
Wọ́n nawọ́ ọ̀fẹ́ sí Tiri Lẹ́dà. Wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń ṣe. Gbogbo eléyìí kò dín àlùbáríkà ara Táyé Currency kù. Lẹ́yìn ìgbà náà, ó ra àìmọye ilé, ó sí àìmọye ilé, ọkọ̀ òtẹ́ẹ̀lì, ọlọ́ra lé tèkó. Táyé Currency ọ̀mọ̀ wípé nígbà tí èèyàn bá dé èèyàn tán, ìlàyé máa sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ó pẹ́ títí, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀.
Gbogbo orin tí ń kọ, àìmọye orin tó ti kọ, àìmọye nánsà tó ti jù táwọn èèyàn ò kíyèsí tẹ́lẹ̀. Ńgbọ́ Ọlọ́run gbà fún tán wa ni à ṣé torí pé ẹ ọ ń wọlé gómìnà bó ṣe fẹ́, òun àti gómìnà jọ ń jẹun nínú àwo, ìgbéraga tiẹ̀ tí wàá gbé Táyé Currency wọ̀ báyìí. Àbí sọ nìkan lọmọ rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ èèyàn ní bọ́mọ Wàsíù Àyìndé náà ti ṣe ebó náà ti ṣe òṣèlú lẹ́kọ̀ọ́, ó ṣe á di kínní, sóun nìkan lọmọ rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ jọnarébù láyé ni. Jálẹ̀ ọ̀pápọ̀ mọ́ títa, àwọn tí ò fẹ́ràn rẹ̀ nù lé wọ́n pawọ́pọ̀ máwọn títa. Bó ṣe kọrin orin tọkọ tí ń ṣàlàyé pé bọ́yá èèyàn máa ń tóun sì fẹ́ wò ní wípé kéèyàn bá bẹ̀rẹ̀ eré, èèyàn ó mú pátánì ẹnìkan pé mo fẹ́, èmi náà fẹ́ dàbí ẹni báyìí. Pé ṣùgbọ́n tó bá yá, èèyàn lè dúró lórí ẹsẹ̀ rẹ̀, ntọ́hún fẹ́ sọnù. Ní a bá yìí mọ̀ lọ́wọ́ pé ọ ń sọ wípé ṣé ntọ́ wà ń sọ ni pé Pàṣọ òjò ọ lọ, Pàṣọ èyí sọ̀gá rẹ̀ síbi tó ti sọ bẹ́ẹ̀ ń bẹ̀. Nínú tí ẹ ń gbámú bẹ̀ ni pé òun ò gbègbè lẹ́yìn Pàṣọ rí, òun ò ṣe, òun ò wà lẹ́yìn Pàṣọ tẹ́lẹ̀. Ntọ́ fẹ́ sọ ni pé ìfẹ́ tó ń ní sẹ́ni yẹn, èyí lè bá dírẹ́sì ọ̀rọ̀ rẹ̀ ọkọ́ mọ́ dàbí ẹni pé èèyàn ń bá èèyàn kun ọ̀rọ̀ lọ́dà o. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀mí ṣe gbọ́ yé gẹ́gẹ́ bí àgbàlagbà, ṣùgbọ́n ayé ti bá yí, wọ́n ti bá yí. Kàkà kọ́ náà sì wá mú láìfù kọ́ lọ láìfù kejì lẹ́yìn ìgbà tí wọ́n bá yí ọ̀rọ̀ ọ̀hún tán, kó gorí afẹ́fẹ́ kó máa tún ọ̀rọ̀ rẹ̀ ṣe. Òde léra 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 nínú eléré tí ń bí sí Nàìjíríà ní Táyé Currency wà. Kódà inú Pàṣọ gan máa dùn tí wọ́n bá jí Pàṣọ lójú oorun pé ta lọ́lọ́run rán ọ sí tó sọ dèèyàn, ó yẹ kó sọ pé Táyé Currency wà ń bẹ̀. Ọkàn mi sọ pé bóyá torí Tiri Lẹ́dà tí ń kọrin bíi ẹ̀yìn Táyé Currency tẹ́lẹ̀ tí ó wá lọ láì Pàṣọ, bóyá torí ẹ̀ ńlọ́fà gbùngbùngbùn àbí wọ́n fẹ́ máa fọmọ ìrá ìdí mi. Ẹ bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Àwọn nǹkan wọ̀nyí ni mo rò pé ọ̀fà gbọ́n mi sí omi òtó. Kèé wá ṣe látọ̀dọ̀ Pàṣọ gan bí ó ṣe látọ̀dọ̀ àwọn olólùfẹ́. Ntọ́mọ̀rọ̀ mọ́rọ̀ olólùfẹ́, nǹkan mọ̀rọ̀ mọ́ gan mọ̀ ni. Ẹ jẹ́ máa mú àwọn kọ̀ọ̀kan wá. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Wàsíù Àyìndé ní ìsìn, àwọn tí wọ́n máa jà fún àìmọye ni. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Pàṣọ, àwọn tí wọ́n máa jà àìmọye ni. Ẹ worú Sunday Igboho, tẹ́ ẹ bá sọ nǹkan kan pa ẹ̀, bó ti wulẹ̀ kẹ́ ẹ súnmọ́ tó, àwọn ọ̀fẹ́ mọ̀, àwọn gbàgbọ́ páwọn làwọn súnmọ́ jù. Nínú àwọn tí sì ń jà fún yìí, kò rí ẹlòmíín rí, wọn ò jọ pàdé rí. Bóyá wọn ó sì jọ pàdé, bóyá ni wọ́n jọ dúró sọ̀rọ̀ láéláé. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sí i, nǹkan tó fagbọ́n mi sí omi òtó tó wà ńlẹ̀ nìyẹn. Wọ́n ń ti Tiri Lẹ́dà wípé àsìkò rẹ̀ rèé. Àtẹ̀yìn náà bá sì wó lóòótọ́, Tiri Lẹ́dà ti ń kọrin ó tó jọ́ méjì jọ́ mẹ́ta. Ó ṣe jẹ́ pé ní ìsìn ni fídíò rẹ̀ ń jà rìnrìn lórí Facebook àti TikTok.
Ẹni ṣeré kó múra sílẹ̀. Ẹni ṣèkà kó múra síkà.
Nǹkan kan náà ni ó ṣe sábà bí nǹkan kan, ṣùgbọ́n kí Tiri Lẹ́dà, mo fẹ́ kó mú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí sọ́wọ́ òsì kọ́ mọ́ fi jẹun. N tí mo fẹ́ kó mú sọ́wọ́ òsì ni wípé kọ́mọ̀rí Táyé Currency fín o, torí pé kọ́rọ̀ ọjọ́ ìbẹ̀rẹ̀ pé òun ti lo sáà rẹ̀ rí.
Òun ti lo sáà Táyé Currency rí pé mo ti kọrin bíi ìyún ẹni ẹlẹ́ẹ̀kejì torí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn tiẹ̀ náà. Mọ̀ràn tí wọ́n wàá gba Táyé Currency, torí wípé Pàṣọ tọrọ dálé lórí, ó lóun ti fọ́ wọ́nú, ó lóun ò bínú mọ́. Àwọn olólùfẹ́ Pàṣọ, ẹ̀yin náà ẹ jèbùrẹ́, ẹ má bínú. Àmọ̀ràn tí wọ́n gba Táyé ni pé kó pé Pàṣọ fúnra ara ẹ̀ lórí direct number tí fi pè ọmọ, direct number tí ó gbé, kó pè é, kó bá sọ̀rọ̀ lórí fóònù, kó book appointment pẹ̀lú ẹ̀, kó lọ bá ọ̀rọ̀ tí ọba lè kò ṣòro dá sí. Tí wọ́n bá ti jọ dúró, tí wọ́n jọ sọ̀rọ̀, tí wọ́n jọ ṣe, ó ti tánú àwọn èèyàn. Bí tí Táyé Currency ń lọ ni kó wò, kó mọ̀ wo ibi tó dé dúró ń sìn yín o.